Fẹ́mi, are you not done?
I'm not now. Ah.
Hey. Ó ga o. Kí ló wá ń ṣe tó tó bẹ́ẹ̀ yẹn?
Ṣe mọ̀ fún mi máa ń pẹ́ ní bedroom mi.
Ok o. Ọ̀nà wa ò kúkú papọ̀, èmi dẹ̀ ti ṣe tán báyìí.
Ọlọ́run aṣọ ẹ̀, aṣọ èmi náà.
Àmín o. Fẹ́mi, mo ti ṣetán, èmi ti ń lọ o.
Yeah. Okay.
Oúnjẹ wà ní orí dining. See you later, babes.
Bye, darling.
Ta ló prepare kìíní?
Èmi ni sir.
Kí ni gbogbo rubbish tí mo rí? Typo ló kọ̀ pọ̀ rẹpẹtẹ yìí. Ẹ́ gbogbo tí yẹ kí paragraph wà ló ti match pọ̀ yìí. A lè ṣe proposal báyìí náà.
Bẹ́ẹ̀, má bínú sir. Bí wọ́n ṣe gbé fún mi náà ni mo ṣe gbé wá fún yín sir.
Bí ta ló ṣe gbé fún ẹ?
Àǹtí ni sir.
Àǹtí wo?
Mrs. Adewara sir.
Tó ń bá tiẹ̀ gbé fún ẹ báyìí, ṣé kò yẹ kí wọ́n mọ̀ pé èmi ò kì í ṣe nǹkan báyìí? This is rubbish. We can't present this. Ah! Òun kan náà.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé ńsìn náà ni.
Ọ̀pẹ fún mi. Ní àwọn ọmọdé yìí sọ fún mi pé wọ́n ló approve kìíní.
Bẹ́ẹ̀ ni sir.
No, but this is wrong. Typo ló kún gbogbo ẹ̀ tí gbogbo right ẹ̀ wo bí tó yẹ kí paragraph àná ti match kò wò náà. This is a proposal. Àbí àmì àlè send eléyìí. Ṣé bó mo orúkọ tá a máa ń send? Eléyìí, and this is a multi-million naira project. Tá a bá send ẹ̀ báyìí, wọ́n pa inú dustbin ló máa jù sí. We lose it.
Ẹ má bínú.
Wọ́n dẹ̀ mọ̀ pé mi iṣẹ́ mi ṣeré báyìí o. I do not like this. Kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
Yes, sir.
This is wrong. Dákẹ́ dákẹ́, mo kàn kánjú, mo kàn buwọ́lù, mo sáyà wá send ẹ̀ síbẹ̀. Wọ́n á kàn jù nù síbí kan ni. We can't compete like this. Well, make sure pé oversee kìíní jẹ́ kó tún gbogbo ẹ̀ ṣe in the next one hour ká lè send it. Yeah. Ẹ wọ́n wá ìdí interim. Tó bá di after work, màá fẹ́ kó bá mi ra àwọn gift items kan fún ìyàwó mi.
Ọ̀gá, kí ni madam ṣe?
Kò ṣe ọkọ̀, mo kàn ní kí n gbé lárugẹ díẹ̀ ni.
Ìyẹn náà nice. Kí ni ọmọ kan kí ni wọ́n máa ń like?
Well, I don't know, tó yẹ mo ṣe fẹ́ ràn yín hàn as obìnrin.
Ṣé wọ́n máa ń like bí shoe and bag?
Ok, ó lè máa like shoe náà àti bag tó match, àbí?
Bẹ́ẹ̀ ni. Ok sir. Tí bá ti ṣiṣẹ́ lórí ilé ìtàn, máa padà wá sir.
Ok. Jọ bójú sí kí ni ẹ̀ wọ́n.
Yes, sir.
Ó ṣe dẹ̀mú ẹ báyìí? Ó ti rẹ̀ mí, ó bẹ̀rẹ̀ sí ní disturb mi, kí ló dé?
Nǹkan tó ń ṣe fún mi ò dáa o. Every time tí bá wà in the mood ló máa sọ fún mi pé ó ti rẹ̀, ó ti rẹ̀, kó dáa náà.
Ṣé tó bá rẹ̀ mí, ṣé kí n para mi ni?
Ìwà tó ṣáà ń wí yóò dáa. Bíbélì àti Quran gan jẹ́ kó yé wa pé èèyàn gbọ́dọ̀ máa fi ẹ̀tọ́ obìnrin kéèyàn máa fi dùn. Gbogbo ìgbà tó bá ti béèrè fẹ́tọ́ ẹ̀ ní kí ọkùnrin máa fún.
Àwọn ìwé mímọ́ méjèèjì tó dárúkọ yẹn, àwọn náà ló sọ pé kí ìyàwó kó máa understand ọkọ. Ẹ kí ló ń ṣe ẹ? Ṣé kí n máa pè ìyàwó mi lóníṣekúṣe ni? You too like this thing.
Dàkọ̀ manage rẹ̀.
Fi mi lẹ̀, ah ah. Ó mọ̀ pé this thing is a thing of the mind. Tọkàn mi ò bá síbẹ̀, mi ò lè wà active now.
Wo Fẹ́mi, sórí bó ṣe ń ṣe yìí, bó ṣe ń ṣe yìí, a máa nílé lọ́mọ láyé. Every time tí bá pè ẹ́, o ò sí ní mood, my kíní kan, mi ṣáà understand ẹ̀. Ṣé o fẹ́ ká dọ́lọ́mọ láyé ni?
Ọlọ́run á fún wa lọ one time tó bá yẹ ká ní.
Ó dàárọ̀.
Ọlọ́run á fún wa lọ́mọ má tàbá bẹ̀rẹ̀ sí ń wewu lórí àbí.
Má fọwọ́ kan aṣọ yìí.
Fẹ́mi, Fẹ́mi.
Má fọwọ́ kan aṣọ yìí o.
Àǹtí Kíkẹ́, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Àbí ẹ ti travel, ẹ ti dé, ẹ ti wá àtọjà fún wa?
Mo ṣe fẹ́ lọ kó wà ní.
Ah, ẹ ṣe fẹ́ lọ ní ojú.
Ọ̀dẹ̀ bá kẹ́ni kẹ́ wá sọ fún mi ń sìn.
Ẹ ọ̀gá, mo fẹ́ rí yín tẹ́lẹ̀ ni, àmọ́ mo rí i pé lálejò máa padà wá.
In fact, mo ti ní èmi àti ẹ̀gbọ́n máa sọ̀rọ̀ àwọn wo inventory wa, àwọn tá a bá need. Káwọn bóyá
Ẹ wo dáadáa o.
Ok, ẹ take care.
All right. Ẹ̀gbọ́n mi, jẹ́ kí wọ́n máa lọ.
Okay o.
Ẹ̀yìn o.
Kò sí problem. Ọmọ wa rí mi.
All right. Ẹ ṣé.
Kò fowó, báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé bí mo ti sọ fún ẹ pé tí anything bá fẹ́ tán nínú ilé, kó tó tán kó máa sọ fún mi. Ẹ fruit gan ó tọ́nu ilé, ó tiẹ̀ sọ fún mi pé ó ti tán.
Ẹ má bínú mọ́ mi, àná lèmi náà ṣẹ̀ṣẹ̀ discover pé ó ti tán.
Ẹ̀nà nínú náà náà náà, mo dẹ̀ mọ̀ pé ìwọ ló máa mú the last one tó wà ń bẹ̀. Òde nìyẹn, lọ sínú ilé kó lọ mówó kó lọ stock another one tètè. Ọmọ bá ṣe máa get one sorted.
Mommy, this is very very unlike you. Kò sí fruit nínú fridge rárá.
Ah, wo. Cousin ẹ ló parí gbogbo ètò kù bọ̀, mo ti sọ fún pé kó lọ rà mí ṣá.
Mọ́mí, mo fẹ́ máa lọ.
Ọ̀rọ̀ ìtètè lọ.
Ẹ má ì tí lọ.
Wọ́n ti lọ, ìwọ tó jẹ́ kí fruit wà ní fridge.
Àǹtí Tinú.
Ah, Tinú, báwo ni? Pẹ̀lẹ́, ìwọ ni mọ́mì rán wa.
Bẹ́ẹ̀ni mà.
Pẹ̀lẹ́ my dear. Pẹ̀lẹ́ kò ṣe.
Wọ́n ní kí n drop any fún
Ah, okay, beautiful. Jẹ́ kí n mọ̀. O ṣe. Báwo ni mọ́mì nǹkan?
Wọ́n wà mà.
I think mama wo later. Mama wo later. Báwo ni everything?
Fine ma.
Pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta. Ó ga ọ̀bọ tá kì í rí ẹ, kí ló dé tó kì í yọjú sí wa?
Mummy, ẹ mọ̀ náà, kò easy traveling around the globe, tight schedules. Ẹ̀dẹ̀ mọ́ mummy.
Bẹ́ẹ̀ tí ẹ rí láti lọ máa mójútó gbogbo businesses over there. Ọlọ́run á máa fún ẹ ṣe.
Àmín, àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Sórí ọkọ orí ẹ, adé orí ẹ gangan lọ́lọ́run máa fún egungun ìhà ẹ báyìí, ẹran ara ẹ òun lọ́lọ́run máa gbé fún ẹ. Ò ní ṣìṣe.
Àmín, àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma. Yes ma. Mo fẹ́ máa lọ because I have another appointment.
Ah, all right. Ó wà ní dúró bá wa ṣeré díẹ̀.
No ma, not today.
Okay then. Come, ṣé have you met my son?
Ah, no.
Ah, ẹ introduce ara yìí. Ọmọ ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ yẹn, Mrs. Adéyẹmí.
Okay. My name is Tinu Adeyemi.
I'm Femi Adewara.
Nice meeting you. Yeah. Okay, Mom.
All right. My dear, all right. O ṣe. Má jìnnà sí mi o.
Ara ma, ẹ ṣé gan ma.
All right, tó dàbọ̀. That girl is very hardworking. She's single. Kò tí ì rọ́kọ. She's very intelligent, very eloquent. Ìwọ náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. She's everything. Ọmọ pé sáré bẹ́ẹ̀ bó ṣe ń rí. Tó bá ti wà ń bẹ̀, ọkàn màmá ẹ̀ ti balẹ̀.
Mami. Ah ah. Fine, tẹ́ bá tẹ̀ fẹ́ appraise ẹ̀, hardworking, she's supportive, she's that. Èwo ló jẹ́ pé single ẹ kọ́kọ́ sọ? Kí ni ìtumọ̀ ẹ̀? Kí n wò ó kọ́ àbí kí n fi ṣèyàwó kejì ẹ tún fẹ́ fẹ́ fún mi?
Ha! Fẹ́mi wà tí máa ń dẹ̀ ṣá.
Ẹ̀yin lẹ fẹ́ alákọ̀ọ́kọ́ tó wà nílé o, ẹ tún fẹ́ fẹ́ mí fún mi. Tẹ́ bá sọ fún hardworking, ó ń ṣe dáadáa, good. Èwo ni ṣe single?
Ẹ mú kò ní kí n sọ fún
Ẹ lọ jàre mọ́ mi.
Ó tí o, ó tí o, mi ò fẹ́ yàwó mi fún ẹ. Come to think of it, jẹ́ ọkọ mi, kí ni ìwọ àtìyàwó ẹ̀ ń ṣe sórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí? Ṣé ẹ fẹ́ bímọ ni? Ìgbà wo gan-an ló fẹ́ kí n gbọ́mọ ọmọ mi jọ? Torí Ọlọ́run, ṣó dìgbà tí gbogbo ara bá darúgbó tán pátápátá? Kí ló ń ṣẹlẹ̀, sọ fún mi.
Mommy, ṣe in aspect and we just decided to have it our way, okay? A rò pé tó bá di bí 3 years after marriage, then a lè bímọ. Ṣe rí èmi ni mo kọ́ ọmọ pẹ̀lú àìdá yẹn nítorí pé mi fẹ́ ẹ mọ̀ tọ́mọ bá ti wọ́n sìn, attention yẹn á wà divided. A fẹ́ fọmọ láttention, a fẹ́ fẹ́mi náà láttention, and I love my wife so much, let me enjoy her kọ́mọ tó wọlé.
That's absurd. 3 years after marriage, kí ni nǹkan tó ń sọ yìí? Ó ti gbàgbé pé 2 years lẹ́wà yìí tó máa tán, àwọn ọmọ ẹgbẹ́ wọn ti máa ṣé dìgbà tó bá tó bẹ̀rẹ̀ sí ń pè é lọ́nkú àwọn ọmọ ọ̀rẹ́ ẹ̀? No, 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 no. Fẹ́mi, wá, ṣé o ní òkè míì lẹ́yìn ọ̀run? Do you have another mother?
Of course, mo ní ìyá mi.
Good.
Now mo fẹ́ kó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ṣé o rí bí mo ṣe ń bá ẹ sọ yìí? Màá fẹ́ kó padà lọ́lé kó lọ change decision yẹn.
Ah, Mommy, mo fẹ́ rán yín létí o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo wà ní kékeré, ẹ̀yin lẹ ń control life mi.
And because you're my son.
Fine. Mo dé adolescent stage, ẹ ṣì ń continue láti máa control life mi.
And because I love you.
Fine, I love you too. Mo ti wá dàgbà. Mo ti marry. Ẹ jẹ́ kí èmi náà lè control life ara mi. Let me take my decision myself.
Not completely, my dear. Look, àgbà ni mí, mo dàgbà jù ẹ lọ, mo ti rí ìrírí ayé jù ẹ lọ. So I will not want you to go astray. That's why tí mo ṣe ní fi ẹ́ sílẹ̀. Fẹ́mi, nǹkan tí mo fẹ́ ló máa bá mi fẹ́. Go and change now now. Kí ló dé? Ah ah. Ó mọ̀ pé obìnrin ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Ó fẹ́ kó bọ́ ọmọ ọlọ́mọ ni. Tó bá bẹ̀rẹ̀ sí í farúgbó ara bímọ, ó máa tell on her now. Look at me, your mother. Tí bá jẹ́ pé mo farúgbó ara bímọ, ṣé mo sì máa rí báyìí? I might even be mistaken to be your, you know.
Okay, mommy, it's noted.
Ẹ bímọ fún mi.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, let's go to business.
Mo ti mọ̀ pé business náà ló fi máa yí gbogbo mọ̀ pé mi ò ń gbọ́ business etí.
A ṣáà máa sọ̀rọ̀ ọṣẹ́, ẹ ti sọ nǹkan tẹ́ fẹ́, mo dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ láti ìgbà tí mo ti wà ní kékeré lẹ́yìn tí sọ dísì, mo dẹ̀ ti gbọ́, màá ṣe nǹkan tẹ́ fẹ́. Yeah, àwọn òṣìṣẹ́ wa bíi mẹ́ta láti lọ fún training next week.
Okay.
Yeah, then aláti gba èèyàn bíi márùn-ún sí, ṣe wọn party expand.
Five. Okay, that's good.
So,
But àwọn tó wà bẹ́ẹ̀ yẹn ṣe dáadáa, ṣé kò sí ètò ìfẹ́?
I'm very, no, very fine, very fine.
That's nice, that's nice.
Doing well, yeah.
Jọkọ mi, tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀.
Hey, mọ́mí tún padà sọ̀rọ̀ yìí.
Ohun tó ń dunni ló ń pọ̀.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́. It's noted. I'll do something about it.
Pẹ̀lẹ́, o ṣe.
Ah, àwọn ìyá.
Ìyẹn ò ní kó máa sá fún mi ṣá o.
Àmì ìsáfún yìí, ah, nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́.
Beautiful. Wo, that reminds me. Ṣorí business tí woman yìí ń gbé dé.
Okay.
Màá fẹ́ kí àjọ wa wò dáadáa. Because it's another business that is going to eat a lot. Study fún mi dáadáa.
Sórí problem tí mo wọ ẹ ni pé kò kí ń mọtí. Sórí ọ̀rẹ́, sórí ká ní pé o máa ń bá wa wọnú agbami ọtí tá a máa ń wọ̀ yìí ni. Ah, irú problem tó wà wájú ẹ̀, o ò tiẹ̀ ní rí irú, o ò tiẹ̀ ní sọ pé bóyá òun jókòó.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ṣé ilé ayé yìí gbogbo nǹkan ló ní time tẹ̀. Scale of preference ni nà. Ah, nǹkan tí máa fún priority máa yàtọ̀ sí ìtẹ́yìn máa fún priority.
Máa mú síbí, mẹ́mu síbí kan.
Problem tí mo ní pẹ̀lú ẹ̀ nìyẹn, Fẹ́mi. Má máa sọ kíní yẹn mọ́. Sórí o máa mú ọ̀rọ̀ yìí bíi pé nǹkan yẹpẹrẹ ni. Sórí ní family tèmi ti wá. After marriage, ọmọ ló kàn. Lẹ́yìn oṣù 9 tí ìyàwó yẹn ò bá bímọ, ọmọ àlè ọkùnrin yẹn, mi ì fẹ́ mọ nǹkan tí ìyàwó yẹn ní lára.
Àbọ̀ family ti yín nìyẹn. Ah, sórí ní ti tèmi, nǹkan tí ó wù mí ni mo ṣe náà, nǹkan tí mo dẹ̀ fẹ́ ni mo ṣe. Look, ó simple. Ah, mo love ìyàwó mi gan. Màá dẹ̀ love láti spend time pẹ̀lú ìyàwó mi. Mo dẹ̀ mọ̀ dájú pé tá bá ti bímọ, attention yẹn máa wà divided. So mo decide láti bímọ 3 years after marriage. Do you guys have any problem with that? I mean, I might choose to spend like 10 years before having a baby. What's the problem with that?
That aside, sórí ìdí tó fi máa rí rẹ bí àràmàdà ọkùnrin tó yàtọ̀ sáwà tó kù tó rò pé wọ́n ni good man. Káti ẹ̀ lémi ò like máa wọ wedding band tèmi. Ṣẹ́gun náà ò like kó máa wọ títí ẹ̀. Ìwọ tó ń wọ títí ẹ̀ gangan gangan wọ́wọ́ tó ń wọ̀ sí ọwọ́ ọ̀tún, ṣébi táwọn tó kù ń wọ̀ sí nìyẹn? O dẹ̀ ló love ìyàwó ẹ̀.
My God. Honestly speaking, tí bá mọ̀ pé bí brain yín ṣe ṣálóore ni mo ò ní bá yín ṣọ̀rẹ́. Yes, ó lè dàbí insult, but òótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo ẹni tó bá ń wọ wedding band ẹ̀ sọ́wọ́ òsì, èmi máa ń kà wọ́n kún bí ẹni tí ò pọ́n ìyàwó ẹ̀ lé, because ọwọ́ òsì useless, kò sí nǹkan tí mo lè fi ṣe. But ọwọ́ ọ̀tún mo pọ́n lé ju anything lọ. Ọwọ́ ọ̀tún ni máa fi ìyàwó mi sí.
Ẹ sórí nǹkan tí mò ń try láti jẹ́ kó yé ìwọ ni pé ká ní pé o máa ń bá a wọnú agbami ọtí tá a máa ń wọ̀ yìí ni. Sórí tó bá dé ilé, sórí ìyàwó yẹn káwò àkọ́pá ni.
Wọ́n á kọ́ ìyàwó ẹ̀ pa. Look wo orú ọ̀rọ̀ tó ń lò fún ìyàwó tó fẹ́ sílé. Wọ́n á kọ́ ìyàwó ẹ̀ pa. Ó jágbó, ó jágbó. You see, ẹ wà romantic. I mean, ah, láyé mi lọ bèrè lọ́wọ́ ìyàwó mi, bèrè lọ́wọ́ Lọ́lá. I do everything rightly. Máa bẹ̀rẹ̀ látòrí máa, oh my goodness. Ìgbà tó yẹ pé anyway, ẹ jẹ́ ká gbé yẹn, ká gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan. Mo feel pé reason tá a ṣe form group yìí is for us to progress in life.
Èyí tá a ṣe yìí náà ńkọ́, progress kọ́ ni?
As a matter of fact, number one progress in life nìyẹn. Lẹ́yìn tí yàn bá marry tán.
Kàdé máa wọnú ọtí.
Kàdé kó mọ, kàdé tún ṣe eléyìí tá à ń ṣe yìí.
Look, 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 mi ò bẹ́ẹ̀ sọ yẹn. I'm talking about business.
Àní.
Let's talk about making money. Kí ni problem yìí?
Yeah. Ó tiẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ make sense díẹ̀ náà. Ẹ̀kan sọ̀rọ̀ pé àwọn wedding band sọ́wọ́ ọ̀tún tó ń sọ katakata látàárọ̀. Ẹ̀ náà, àǹfààní pa àwọn guys tó sọ yẹn.
Yeah, mo ti bá àwọn mẹ́ẹ̀ta sọ̀rọ̀. But owó tó gbélé yẹn pọ̀ díẹ̀. But èmi ò fẹ́ mind. Wọ́n ní 250K ní èèyàn kankan máa gbà. Mo dẹ̀ wí pé owó la fi ń owó, mi ò mọ̀ kí lẹ́yìn fíò.
Ó ti di ṣíṣe. Ọ̀rọ̀ owó náà, ọmọ pé owó náà la máa fi.
Àti parí business yẹn, jẹ́ ká padà sí ìta sọ yìí.
Oh goodness. No, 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 no. O ní nǹkan mi tó fẹ́ gbà mí lọ́rọ̀ ṣá. Irọ́ àní pé ẹni nǹkan mi tó fẹ́ gbà mí lọ́rọ̀ ṣá.
Ọ̀rọ̀ wa ní ẹ̀.
Excuse me, excuse me. Ṣé gbọ́?
Ṣé oní ṣúgà tó ń mú yìí? Irú èmi sì mú play safe lé mi. Torí ilé ti kún
ṣọ́ọ́ṣì tí mo yẹ kó ìyàwó ẹ̀ lò gbà tó ìbọn ṣúgà máa fi hàn lẹ́nájì ni. Energy.
Ṣúgà.
Gbogbo kiri tà sọ yìí ti di, ó ti di nǹkan tó mú.
Bọ̀bọ́ yìí ò lè gbọ́, bọ̀bọ́ yìí ò lè gbọ́.
Ọ̀gbẹ́ni wọnú àgbá mi nǹkan tá a wà lọ́jà.
Jọ fún mi lẹ́yìn kan sí.
Máa mú kọ̀kọ̀ wá.
Oil yẹn nice o.
Èmi náà ti lò rí. Olive oil yìí mo lè ti wọ mi ò rí.
Jẹ́ ìfún wọn bí báyìí, woman yìí gbogbo nǹkan ló máa ń níná, gbogbo nǹkan tó bá ń fẹ́ ló máa ń ní.
Mo like original things làwọn máa ń tà. Okay, I'll take this one. Hair dye.
Wow! Cologne ọkùnrin tí mi like jù lélẹ́yìí ṣá. Báwo cologne ọkùnrin yìí, ó really nice gan.
Ẹ wo ni ẹ? 1 million. Oh, okay, ó dẹ̀ nice. Ẹ but onífọ̀kùn. Torí mo mọ̀ pé o ṣe ra perfume lánàá ni, so kí ló fẹ́
Mo fẹ́ rà fọ́gà mi.
Excuse me? Kí ló ń ṣẹlẹ̀ gan? O tí ì sọ truth for me. O mọ why? Ṣé báwọn ló ṣe ra singlet for guy? O tún ti fẹ́ ra cologne for guy. Ah, Lola, tell me the truth. What's really going on?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni big deal? Pé mo ra nǹkan fún ọ̀gá mi, ṣé big deal wà bẹ́ẹ̀ ni? Mo dẹ̀ fẹ́ kó rántí pé alákọ̀ọ́kọ́ ilé ọkọ ni mo wà. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi gan. Tẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì, he is my boss. Mo lè ra anything tó bá wù mí fún náà torí pé bí godfather mi ló ṣe rí. Àmọ́ dúró ná, kí ló máa ń ṣèyàn ara Naija náà? Naija especially. Tí bá ti rí ọkùnrin àti obìnrin, ṣé wọn lè ṣọ̀rẹ́ ni? Ṣé ìdán ni kán fẹ́ra wọn ni? Kí ló ti mentality yẹn wà ní brain yìí náà? Èmi àti ọ̀gá mi ò ní anything papọ̀, ṣó ti yẹ ẹ?
Èmi kàn sọ fún ẹ kó wà careful because ilé ọkọ ló wà. Because èmi wà ara tuxedo, ọ̀la wà ara tie, tó bá dọ̀lú ọ̀túnla wà ló fẹ́ ra box cake fún. You have to be careful. Ó mọ̀ pé tó bá ti ra nǹkan fún àwọn ọkùnrin, in a way, you're passing a message across. Ó fún wọn green light nìyẹn.
I'm so disappointed. Ìwọ kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí náà, ó mọ̀ mí dáadáa náà. Ẹ́ bá ń gbé.
Ìgbà ìwọ ló mọ̀. No just let tomorrow now, all the rebo rebo things go come dey enter na go dey go.
O ṣé ọ̀rẹ́ mi.
Just be careful. Tó bá tún dọ̀lá sí wa tún ra belt, wá ra tuxedo, wá ra tie, wá ra gbogbo ẹ̀.
Àlọ́ ṣe
Na you sabi o.
Irú ọ̀rẹ́ wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run?
Ṣáà wà careful, ṣé o mọ̀ pé ilé ọkọ ló wà? Má lọ pass wrong signal.
Mo fẹ́ mi. Kí ló tí mo bẹ sọ̀rọ̀ tó fún mi sílẹ̀ lókè?
Torí kò ń disturb me.
Mo ń disturb ẹ. Mo ń disturb ẹ lórí pé mo ń béèrè ẹ̀tọ́ mi.
Ẹ̀tọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́ ẹ̀ jọ, kí ló dé tó like máa kí ẹ mọ́lẹ̀ gbogbo gbà náà? Kí ló dé?
Ẹ gbà mí. Kó máa kí èmi mọ́lẹ̀. Jọ nígbà wo sígbà wo? Ṣé mo tó yẹ pé láàárín oṣù kan o lè má kí mi mọ́lẹ̀ ju ẹ̀ẹ̀kan lọ? Tó bá tún bá ṣe náà, wàá ṣe ṣúkẹ́ ṣúkẹ́, wàá dìde kúrò bẹ́ẹ̀. O ò tiẹ̀ ní ìrò bóyá èmi wà satisfied or not, wàá kọ́ dìde ni. Ṣé yẹn ló ń ṣe?
Èmi ń ṣe ṣúkẹ́ṣúkẹ́. Jọ, ìgbà wo ló fẹ́ wà satisfied gan mo fẹ́ mọ̀?
Torí pé ò ṣe bí ọkọ.
Gbogbo èyí tí mo ṣe, èmi ò ṣe bí ọkùnrin. Tí mo ṣe ha ha tí mo máa sweat nínú AC, mi ò ṣe bí ọkùnrin àbí? Ok, ẹjọ́ ẹ̀kọ́ condition tí mo fi fẹ́ ẹ ni bí mo ṣe fẹ́ ẹ ló fà á. Honestly, nígbà tí mo rí èèyàn tó jẹ́, nígbà mọ̀ pé ìwọ satisfaction tiẹ̀ ó ga ju tèmi lọ, nígbà tí dúró ń dédé mi.
Fẹ́mi, mímí, ṣé òun pè mí lónìí nìyẹn o?
Oh, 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 I don't know. Ah! Bẹ́ẹ̀ kí ni tí mo lọ yẹn tún lè padà wá bẹ́ẹ̀.
Tí mo fi ń bèrè ẹ̀tọ́ mi, Fẹ́mi, jọ̀lọ́ tó wà ní sílẹ̀.
Ẹ̀mí Lọ́lá, má sọ wípé àtẹnumọ́ mi pọ̀ jù. Ó mọ̀ pé Yorùbá náà ló sọ pé ohun tó bá dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Wá, kí ni ìwà àtọkọ ẹ ń ṣe nípa ọ̀rọ̀ ọlọ́mọ bíbí? Ṣé o ò fẹ́ kí n gbọ́mọ ọmọ mi jò ni? Àbí o mọ̀ wípé age tó wà yìí, tó bá tètè bí àwọn ọmọ tó fẹ́ bí, ara ẹ máa tètè padà bọ̀ sípò? Àbó rí mi? O rò pé ká ní mo waste time nípa ọ̀rọ̀ ọlọ́mọ bíbí, ṣé o rò padà mi máa tètè padà bọ̀ sípò tí máa ṣe jẹ́mjẹ́m báyìí? Ah no, mo fẹ́ kí wo náà tètè bí tiẹ̀. Jẹ́ kí n rọ́ ọmọ ọmọ mi gbẹ́jọ́. Mi ò fẹ́ kó gbọ́ nǹkan tọkọ ẹ̀ ń sọ, má dá lóhùn rárá rárá, toró sọ fún mi the other time gbà tí mo bá sọ̀rọ̀ pé agreement wà tí ẹni pé after 3 years tẹ́ bá marry lẹ ṣẹ̀ṣẹ̀ máa bímọ. Ẹ́, ó ti pẹ́ jù.
Mummy, irọ́ ni Fẹ́mi ń pa. Èmi àti ò ní agreement kankan pé 3 years after marriage la máa bímọ. Fẹ́mi gangan ni ò ráyè tètè mi. Láàárín oṣù kan nínú ilé, Fẹ́mi lè máa fọwọ́ kàn mí ju ẹ̀kan lọ. Tó bá tún máa ṣe náà, ó kàn máa ṣe ṣúkẹ́ṣúkẹ́, ó dẹ̀ máa dìde ni.
Ó tì o, but ó sọ fún mi pé 3 years after tẹ́ bá ṣe méjì lẹ́yìn méjèèjì tó máa bímọ náà.
Irọ́ ló ń pa, mummy.
Ẹ̀m lọ́la, àbí yóò ń bá ọkọ ẹ̀ jà ni?
Mummy, ẹ mọ̀ kí mi lè bọ́kọ mi jà. Ẹ mọ̀ kí mo nífẹ̀ẹ́ ọkọ mi gan.
Ṣé kìí ṣe pé nǹkan kan ń rùn pẹ̀lú ẹ̀ ṣá?
Kò sí nǹkan kan tó ṣàrà méjèèjì.
Fẹ́mi. Ọkọ mi.
Kí lẹ̀ ń sọ?
Ah, kí ni mo tún fẹ́ máa bọ́ ọmọ mi sábò rò pé wọ́n nìkan lọ́wọ́ mi?
Kí lẹ̀ ń sọ? Mo fẹ́ mọ̀ kọ́ tẹ̀ ń sọ. Tó máa yẹ pé ẹ̀ ń plan lórí mi, mo fẹ́ mọ̀.
Ó dà, ọ̀rọ̀ ìyá àtọmọ ni. Ṣó tán?
Ṣé ìwà sọ̀rọ̀ ọkọ àti àwọn fèmí?
Má sọ pé ń jowú o.
Ẹ mummy, ẹ jẹ́ kí n wọ̀ nǹkan tí mo ṣe fún yín.
All right, my dear. Ó ṣe ọkọ mi.
Ṣé wàá kí wọ́n mi?
A dúpẹ́ o.
Yeah.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma'am.
Báwo ni?
Mo ti get text message kan látọ̀dọ̀ àwọn Defaco.
Ah, beautiful. A positive, I guess.
Yes.
Ah, good. O ṣe. Fẹ́mi, màá fẹ́ kó rí mi nílé immediately after closing hours lọ́la. O rántí wípé alẹ́ ọ̀la ni flight mi lọ sí Costa Rica.
Lọ sí Sweden, yeah.
Costa Rica.
Costa Rica, oh, okay.
Àwọn clients wa dẹ̀ ń bọ̀ láti Sweden. Màá dẹ̀ fẹ́ kó attend sí wọn.
Well, ó yẹ kẹ́ fọkàn yín balẹ̀. I'm in full control.
Of course, of course, I know. Okay, o ṣe. But most importantly, má gbàgbé láti rí mi nílé o.
Okay, I will, mommy.
Very important. Ó yá, nǹkan tó sọ pé ó máa fún mi ńkọ́?
Mo yẹn ṣàmọ̀ pé a ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe business wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ah, òde. Ìwọ́n tó bá ti ń give excuse.
Yeah, mo láti ṣe company dáàdì mi very well. Mi ò gbọ́dọ̀ náwó anyhow.
So, báwo lẹ ní situation wà tọkọ ẹ sẹ́yìn?
Kò tí ì really change o. Ó ṣì wà bákan náà sá.
Well, you know, the thing is, ọkùnrin tí, especially àwọn young men these days, sórí ọ̀rọ̀ owó yìí ó kàn pa. Bí tó má dẹ̀ ti ń sá káàkiri, orí á ti kún. Now, when the head is too full, ọ̀rọ̀ sex yẹn ìgbà míì àpá ọ̀bọ sẹ́gbẹ̀ẹ́ ni o. Ìsísọ pé it's a thing of the mind. So ìwọ ló máa make sure pé kò rí bẹ́ẹ̀ tó ti yẹ, and don't allow him to become a selfish lover too, because tó bá bá sọ, bó bá ṣe ń bá ṣe, even don't let him roll over and just sleep off. Wọn kò tó bẹ̀rẹ̀ ń ṣe yìí mọ̀ ó ṣàmọ̀.
Ọ̀gá, to me, is a selfish lover. Nǹkan tẹ́mi kọ́ mọ̀ nìyẹn.
Wàá máa ṣe lọ ni o. Àwọn kìnìún tà ń sọ yìí kì í ṣe nǹkan tí èèyàn lè ṣe níjọ́ kan tí gbogbo adé change. Ṣé ti yẹ? So wọ́n ló máa ṣọ́ nǹkan tó ń sọ, bó ṣe ń bá ṣe, just encourage him and eventually, you know, marriage nítorí ń pè ní school yẹn o. Even me, over 25 years báyìí, àwọn kankan ṣì wà tá a ṣe ń sọ. Yes, nítorí ṣe pé school yẹn. And ẹni tó bá gba pálí ló pass. Na ó rẹ̀ ní gba pálí yẹn until tó bá kú sínú marriage yẹn. So it's not kò easy.
Ẹ ṣé gan sir, màá máa try.
Okay, now ṣé o ti sọ fọ́kọ ẹ̀ ń pa dinner lẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo ti sọ fún un.
Because à ń láti lọ o, àdèmàpẹ́.
This is our biggest client and ní kò sí ní tá a fẹ́ ṣe ń pẹ́. We have to be there.
Okay, sir. Ẹ ṣé gan, sir.
Okay. Bá mi pè secretary. Now, kí ni nature appointment mi fọ́la?
Appointment márùn-ún lẹ ní lọ́la, sir.
Márùn-ún? Ah. Okay, wo mẹ́ta tó ṣe pàtàkì jù. Kó wá fi gbogbo ẹ̀ sí from after 12.
Okay, sir.
Because màá pẹ́ dé lọ́la.
All right, sir.
À ń lọ sí dinner àwọn Carnegie.
Okay, sir. Is that all, sir?
That's all.
Okay, sir. Thank you, sir.
All right.
How are you? You're welcome. Pẹ̀lẹ́.
Báwo ni?
Ah, ṣé wàá okay?
I'm good.
Ó wà pẹ́ díẹ̀.
Bí mo ṣe wẹ̀, ó ti rẹ̀ mí bàjẹ́. Lẹ́yìn tá a parí dinner meeting tá a lọ ṣe tán, báwọn pípín yẹn tó ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ nìyẹn. Ó dẹ̀ mọ̀ pọ́ ọ̀gá mi like ẹjọ́ gan. Àfìgbà tó ro ẹjọ́ yẹn tán. Kódà gan àwọn náà drop mi bíbá yẹn sí.
Ah, kí ló ṣọ̀fi ṣáka?
Ẹ mọ́tò tí wọ́n la gbé lọ, tó bá ṣe ṣe tán kàn ní káwọn drop mi sílẹ̀.
Yeah, sorry, darling. Wọ́n ti lo ìyàwó mi yọ. You must have been exhausted, right?
Yes.
Okay, ọmọ nǹkan tó máa ṣe sìn. Wàá wá wọ bedroom. Wàá ní very warm bath. Màá wá fún ní tender massage. From the massage, we go deep, as in deep, deep down to the real thing. Trust me, a sweet one with passion. Come on, let's get going. Yeah. Come, come, come and lie down. Kí ṣe massage yẹn fún ẹ. Yeah.
Baby, all I need now is sleep, please.
Nítorí ẹ̀ mo ṣe fẹ́ fún ẹ massage yẹn, and come on. You know.
Fẹ́mi, ó ti rẹ̀ mí. Mo fẹ́ sùn.
Lọ́lá, Lọ́lá, Lọ́lá. I'm really, really in the mood, please.
Fẹ́mi, I'm really, really not in the mood. I'm sorry. Ẹ ti lọlé lánàá. Nígbà tí àwọn èrò tí àǹtí Kíkẹ́ send tí wọ́n dé, mo check gbogbo ẹ̀ ní àná yẹn, ó pé. Ìgbà tí mo dé láàárọ̀ ẹnu èmi àti store manager a tún ti lọ síbẹ̀ àtijọ́ wo. Store manager dẹ̀ sọ pé everything wà okay.
Right, so sign off.
Bẹ́ẹ̀ni.
That's very good. That's very good. Ṣe. So báwo la ti fẹ́ pín?
Mo ti kọ̀ọ̀kan tí àwọn client wa need. So tí bá ti kúrò níbàyìí nísìnyí, àti store manager máa lọ sort gbogbo ẹ̀ out.
That's very good. Try to get it out because kó padà ìyẹn kan ní kókó náà. That's very good. A máa tètè close lẹ́nu mi àti ẹ̀ torí ibi kan wà tí mo fẹ́ ká dé.
Okay. I'll see you later.
All right. Bye. Lola, you're looking good.
Thank you.
Ah, kí ló ṣe yín?
Tí.
Ah, èrò làbúrò máa ń ju àwọn mẹ́ta kọ́ làwọn bí ní ṣé nǹkan kan wà tẹ́ ń fi pamọ́ fún mi?
Ẹ ìgbà tí wọ́n tẹ fóònù ṣó pa wá sí ni.
Ah, ah.
Orí yóò pé.
Yeah, mo lẹ́wà. Ah, okay then. Yeah, okay. Okay.
Hello, mommy. Ṣé wàá okay? Yeah. Mo kẹ́ ẹ̀ tẹ̀. Ẹ mo dẹ̀ fọwọ́ immediately. Wọ́n ní kò sí problem, wọ́n ní kò sí problem. Yeah, èmi náà máa pè wọ́n padà in about 2 hours. Yeah.
All my ladies. All my ladies. Ẹ jókòó.
Jókòó bẹ́ẹ̀ ní tiẹ̀.
Yeah. Okay, kò sí problem. Màá get back sí yín tí wàá ti. Okay then, I take care. Bye, mommy. Love you too. Bye.
Yeah, ọ̀rẹ́ wa. Wàá máa wò pé látàárọ̀ à ń ṣe kùrùkẹrẹ kan tí o mọ̀ ń pa ẹ̀, àbí? Ìdí tá a ṣe ń ṣe ni pé ṣọwọ́n pé látijọ́ tí àwa ti máa jọ ń wà gbogbo wa papọ̀, àwa máa ń wà pẹ̀lú àwọn girls wa, ìwọ rẹ̀ kì í sí pẹ̀lú kankan. So èmi àti Ṣẹ́gun àwa decide láti fún ẹ ní nǹkan tó tóbi jùlọ, so a lè take care ẹ.
Kí ni mí nìyẹn? Kí ló tẹ̀ embarrass me?
Ṣé nǹkan tó ń pè lẹ́ embarrassment rẹ̀?
Ẹ embarrass mi lélẹ́yìn náà. Ǹjọ́ wo ni mo bá yín ṣe wo nonsense yìí rí? Látijọ́ tèmi àti yín ti ń rìn, ǹjọ́ wo ni mo bá yín ṣe gbogbo pálapàla yìí rí?
Ṣúgà.
Kí ló gbèsè?
Àbí tí wọ́n bá ti ń mu malt bíi mẹ́fà bíi méje lórí ìjókòó, wọ́n pé ṣúgà yẹn ti ta sọ́kùnrin lọ́pọlọ.
Òun tó bá wọn ẹ̀kọ́ pè mí coke, tó bá wọn ẹ̀kọ́ pè mí fata, nǹkan tó bá wù mí ní máa mú. Please.
Fẹ́mi, ẹ dẹ̀ take care easy now. Máa take care yín.
O stupid, ó tiẹ̀ tún larúkọ mọ́ mi lórí dá mi. Wàá take care ta ni? Mo sọ fún ẹ pé mo lákẹ́ ẹ ni. Má fọwọ́ ẹ̀kọ́ mi mọ́, ok?
Kí ló ṣe ọwọ́ mi?
Ó dọ̀tí ni, ó tún bí mi question kí ló ṣọwọ́ òun.
Ọwọ́ tó wà soft, succulent and sexy.
Ẹ wẹ̀ yín guys, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ má ẹ bá fi rú ẹ lọ mi mọ́, ẹ jọ. Tẹ bá ń ṣèrànú yín, ẹ má dá ṣèrànú yín, ok? Ẹ má involve mi rárá. Business tó pàápọ̀ kó máa pàápọ̀ kàdé máa ṣe lọ. Ṣé ti gbọ́?
Onísùúrù lọ. Onírúurú ẹ̀pọ̀ kàkà tó ń kagún láyà ẹ̀ tàgbé síwájú ẹ̀ kí wọ́n lọ tiẹ̀ ṣàyè bẹ́ẹ̀ kó tiẹ̀ jọ́kùnrin òun.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tó bá yẹ pé nonsense tẹ fẹ́ jẹ́ ká ṣe ń bíbá ilé nìyí, please, I have to take my leave. Wọ́n pè ní mẹ́ta pẹ́ kọ́ bọ̀ yín náà dẹ̀ lera ni. Look at yourself.
No, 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 má insult àwọn ọmọ.
Mi ò insult wọn, mo ń sọ nǹkan tí mo fẹ́ ni. Ah! Mo ń sọ nǹkan tí mo fẹ́ ni ẹ, ẹ̀yin náà ẹ kóra yín, ẹ kó wáyé wá bọ́kùnrin, ẹ fira yín sóòrò ẹ̀ ń bọ̀, ẹ lójú tì ní, wọ́n ná yín bí ìgbà tó ná bread.
Ṣúgà ti dì sí ẹ ní ọpọlọ pẹ̀lú nọ́sẹ̀ tó ń kiri kákó máa wà ní ọgbọ́n ọtí yìí ó ní máa ṣe ọmọ nọ́sẹ̀ tó ń kiri.
Jọ, mo fẹ́ kọjá.
Kó
Kò lọ, ó fẹ́ bùsọ̀ látẹ̀yìn ni.
Bùnmi ni, ṣé lè jẹ́ lọ láti máa bùsọ̀ látẹ̀yìn? Tẹ́yìn bá ṣerú ẹ̀mí ní ṣerú ẹ̀ láyé. Excuse me, wọ́n tó ṣe àti owó tó wá bọ̀.
Ẹ dẹ̀ take care.
Don't know what I'm talking. Má pàdé ní iṣẹ́ ìgbà.
Fẹ́mi.
Wálé.
Ṣé kò ń ṣe pé ṣúgà tọkùnrin mú ó ti ta sí lọ́pọlọ? Ló ṣe mi ò tiẹ̀ kò wá yé mi mọ́ báyìí, ó dàbí bọ̀bọ̀ yìí ṣó fi pé.
Bàbá yẹn ti sick upstairs.
Ó sọ pé ó lè.
In fact, mi ìròpó lè lọ mọ́ pẹ̀lú èyí ṣe yìí. Anyway, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ọ̀bọ yìí. Ṣé o mọ̀ pé àwọn tí máa ń wà pẹ̀lú àwa tẹ́lẹ̀, ojú tuntun yẹn, jẹ́ kí mi lọ sample ẹ̀ wò.
Ẹ kí ló? Ah, kò lè work. Kò bá jẹ́ kí èmi kọ́kọ́ ṣàyè bẹ̀, dẹ̀ máa fún ẹ ní feedback bó ṣe rí.
Mo mọ̀ ìwọ lójú kòkòrò yẹn náà, mo gbà ìwọ lọ sample ẹ̀ wò, kò fẹ́ mi feedback.
Ó ṣe fọpọlọ sọ.
Anyway, kí lẹ máa mu?
Red wine.
Red wine. Ìwọ ńkọ́? Andre. Charlie.
Sir.
First of all, Wàá gbá yìí, àwọn ọkọ̀ náà máa mú.
Go down low.
Ọmọ yìí nìkan ló máa lálùbáríkà.
Rí, apart from the fact wípé Ọlọ́run dá àwa obìnrin with some features tó jẹ́ wípé tán bá touch wọn, ó máa enhance sexual ability wa. Ó tún máa ní àsìkò tí obìnrin máa ń fẹ́ kí wọ́n súnmọ́ òun. Mo mean pé tí ọkọ yẹ kó súnmọ́ ìyàwó ẹ̀. You see, when the woman is on heat, tí ọkọ ẹ̀ bá súnmọ́ lásìkò, ó máa jẹ́ kí inú ẹ̀ kí ó máa dùn lásìkò. My dear, o need àti súnmọ́ ìyàwó ẹ̀ lóòrèkóòrè. Kì í ṣe nǹkan tí ọkùnrin kan máa bọ́ sórí obìnrin tó máa ṣe ṣúkẹ́ṣúkẹ́ tí kò ní satisfy ẹ̀. No. Tó bá fẹ́ bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, her own satisfaction yẹ kó jẹ́ àkọ́kọ́ in your mind, not only your personal enjoyment. Rárá o, you don't have to be selfish tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀ ọkọ àti ìyàwó. Iṣẹ́ tó dẹ̀ pọ̀ ló wà lọ́wọ́ ọkùnrin. Jọ torí Ọlọ́run. Ah! Your father, blessed memory, ó understand chemistry obìnrin pátápátá látòkè délẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ò kì í ṣọmọ àlè. You are the true son of your father. Kí ló dé tó lè jọ bàbá ẹ̀? Jọ torí Ọlọ́run ọkọ mi. Ẹ́ báwo ló ṣe ní máa satisfy ìyàwó ẹ̀ nígbàkúgbà tó bá nídìí? Ó mọ̀ pé ìbálòpọ̀ ọkọ àti ìyàwó ní àsìkò tó tọ́ àtàsìkò tó yẹ, ó máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin ọkọ àtaya. Ó dẹ̀ máa ń di ìdílé mú dáadáa. Please, I beg you. Àbí o need assistant sex therapist?
Mommy. Okay. I see. Lọ́lá tí wàá rojọ́ fún yín.
Èmi ò sọ wípé ọmọ yẹn wá rojọ́ kankan fún mi. Àtọ́ àbọ̀tí wà. Tó bá tiẹ̀ wá rojọ́, ṣé gbogbo nǹkan tó sọ sílẹ̀ irọ́ ni àbò tán? Dá mi lóhùn, ó fi parọ́ mọ́ ẹ. Ẹ́ kí ló ń ṣe ẹnu? Down now, Fẹ́mi, kí ló ń ṣẹlẹ̀? Eh, look, this woman is not happy. Inú ẹ̀ ò dùn. Òkú òkè farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀wùn. Sọ fún mi, is there any problem with you? Ṣé wàhálà kankan wà ní?
Well, kò sí nǹkan kan. Nǹkan tí mo kàn ń sọ ni wípé kò yẹ kẹ́ encourage Lọ́lá kó máa rojọ́ káàkiri.
Kí ló mi?
Yeah, tí issue bá wà ní marriage mi, kò yẹ kó kàn anybody.
Ah.
Yeah, kò yẹ kó kàn yín.
Kò yẹ kó kàn mí.
Yes, mommy.
But èmi nìyá ẹ̀ náà.
Mommy, but you're a third party. Mo gbọ́ tó sọ níjọ́ marriage wa. Anybody to the third party. I mean, it's supposed to be a fusion of a man and a woman to the exclusion of all others.
Ṣé orí gbogbo ètò ìsọ yẹn ìtàn ni. Tèmi ni wípé mo fẹ́ kó o lọ bá ìyàwó ẹ̀ kó ṣàtúnṣe. Wá, òkú òkè farapamọ́ fẹ́ni tó bá máa sìn ọ́n. If there is any problem, sọ fún mi ká mọ bá ṣe máa rìn sí i torí Ọlọ́run. Eh?
Kò yẹ kó máa rojọ́ kiri ṣá. Kò yẹ, yẹ, kò yẹ kí Lọ́lá máa rojọ́ kiri.
There is a problem on ground. Kàkà kọ́ àwọn wá ṣe máa mú wàhálà yẹn ká yọ kúrò. Òun sọ pé kò yẹ kó fẹjọ́ sùn mí. Ṣé ìyẹn ni the right thing?
Ó wrong kó máa rojọ́ fún yín náà. Ó wrong kó máa rojọ́ fún yín. Èmi àti asọ́ issue àwa, ó wá rojọ́ fún yín. Okay.
Well, o ti ń bínú nìyẹn àbí?
Mi ò bínú, mi ò bínú.
Ẹ ó dáa, what about this one? O rántí the last time tó wá sọ fún mi wípé agreement ní láàrin wa àti ìyàwó ẹ̀ wípé kẹ́ dúró for 3 years after marriage kẹ́ tó bímọ. Ìyàwó ẹ̀ sọ fún mi pé òun ò bẹ̀ lágreement tó jọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Of course. Ẹ ewu tún ní kí ọkùnrin wà tó jẹ́ kó jẹ́ pé oṣù kan o lè má fọwọ́ kan ìyàwó ẹ̀ rárá. Kì í ṣe pé o lè, even in one month, according to her, o kì í súnmọ́ òun.
Ó tún sọ yẹn náà.
Ah ah, Fẹ́mi, one whole month kó má súnmọ́ ìyàwó ẹ̀ rárá. Níbo ló gbọ́ tó ti ń ṣerú ẹ̀? Ẹ èdè lè fẹ́ bímọ, ẹ fẹ́ bímọ. Now tell me, ṣé oyún máa fò mọ́ ọ láti ojú ọ̀run ni? Àbáyé má jẹ́ sọ nǹkan tí ó yẹ kí n sọ. Ẹ báwo ló ṣe má sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ẹ.
Nítorí mo ti gbọ́ mọ́ mi, màá sọ̀tì nǹkan tó wà láàrin mi àti ìyàwó mi. Ṣé wọ́n? Màá sọ̀tẹ̀, màá sọ̀tẹ̀. Ṣé wọn palẹ̀ ìlú ẹ̀kẹ́ travel?
Ẹ mú mọ́. Of course, mo ti ready gbogbo ẹrù.
Ẹ ṣe báyìí kí n lọ drop yín lẹ́pọ̀.
Má drop me, driver má drop me.
Because ìyẹn important ju gbogbo ìtẹ́ ìsọ̀lẹ̀ yọ.
No, Èyí tí mo bẹ́ẹ̀ sọ ìgan wà more important. Ọjọ́ ń lọ, àsìkò ń lọ. You guys are not growing any younger.
Okay, má sọ̀tẹ̀. I mean, mi mọ ohun tí lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ nípa ọjọ́ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ káàkiri. Tó bá ṣe iná, ojú lè lọ rojọ́ ẹ̀ fẹ́ lómi náà.
I trust her, kò jẹ́.
Yes, ó lè máa rojọ́ káàkiri fẹ́ lómi.
Ó tì, kò jẹ́ rojọ́.
And that's not gonna help her. Ó ti ń break marriage vow báyìí.
Ọlọ́run ní jẹ́.
She had it as well.
Ọlọ́run.
Kí ló rojọ́ fún?
Anyway, kí n tó padà dé, mo fẹ́ kó ti change, mo fẹ́ kí correction ti wà o.
Mo ti gbọ́.
O gbọ́.
Mo ti gbọ́ màá, Ọlọ́run aṣọ mi.
Ọ̀dà mi. Ṣé mo ṣe ń lọ náà nìyẹn ni? Ìwọ ló máa ṣàánú mi. Am I sure pé kì í ṣe pé kankan wrong pẹ̀lú boy?
Kí ni problem ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló yẹ tó rojọ́ káàkiri? Yeah, kí ló yẹ tó lọ ń sọ̀sọ̀kúsọ fún mọ́mì?
Ṣé bí mọ́mì ni mo rojọ́ fún?
So, mọ́mì yẹn ò kí ń ṣe third party. Dánù!
Mo fẹ́ mi take it easy now. Nígbà tí mọ́mì wá sí báyìí lánàá, wọ́n sọ fún mi pé o ní ìnàtẹ́ ti jọ ní agreement pé 3 years after our wedding ló dábàá ẹ̀ ṣe bímọ. Èmi àti òde ní agreement bẹ́ẹ̀ yẹn, mo ní pé wọ́n lòún pa.
Nígbà tí mọ́mì sọ bẹ́ẹ̀ fún ẹ tọ́lẹ̀ mi ni mo sọ, kí ló yẹ tí mo play along? Yeah, wọ́n lè wá máa bí mi later pé báwo lọ́rọ̀ ṣe jẹ́. Mo ò ní ṣe yẹn náà. Nígbà tó yẹ pé nǹkan tó ti wà nínú ọkùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan máa lójú ọkọ ẹ̀ káàkiri. Look, let me tell you something. Sórí obìnrin tó bá wà nílé ọkọ tó jẹ́ ìyàwó tó ń rojú ọkọ ẹ̀ káàkiri, nǹkan tó ju wọn máa rí, ojú ẹ̀ máa rí láìpẹ́.
Fẹ́mi, mi understand ẹ̀ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta.
Èmi náà understand ẹ. Mi ò understand ẹ. You talk too much. Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bí bàtà. Wà tẹ́. Máa rojọ́ mi Má bínú.
Má bínú.
Wá gbá ẹ o. Máa rojọ́ mi ká. Ṣọ́ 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 ṣọ́.
Má bínú. I'm sorry.
Yeah.
Fẹ́mi. Hello, ma. Mo wà okay, ma. Òun náà wà. Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ bọ̀gà sọ̀rọ̀. Ẹ ṣé ma. Hello, sir.
Ṣé pé o rí?
Ọ̀gá, mo fi ojú mi méjèèjì báyìí, mo fi rí ọkọ mi. Ẹ̀yin rí ẹ̀wòrán nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ rí i pé ká lọmọkùnrin yẹn. He's so selfish. Láti jọ ọjọ́ yìí, ó máa satisfy ara ẹ̀.
Èmi ò dẹ̀ ní wà satisfied. Ṣé yẹn dà bẹ́ẹ̀ yẹn?
Really o. Really o, but ìwọ náà ló máa help ẹ because ìwọ náà ló máa, ìwọ nìkan ló lè dọ́rọ̀ yìí sílẹ̀, kò tí yẹ.
For now, mi tiẹ̀ lè stand ẹ̀. Mi lè stand ẹ̀, mi tiẹ̀ lè wọnú ojú ẹ̀ pé ọkọ mi ló ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi lè wọnú ojú ẹ̀. I just want to be left alone. Kí n kàn ṣáà kàn tiẹ̀ wà for now, mi ì fẹ́ rí rárá.
Níbo ló wà wà báyìí?
Mo kàn hang around for now ni.
No, o lè ṣe yẹn. I mean, well, if you want 1 or 2, 3 days, it's okay. But o lè kúrò nílé forever. Àwọn láti padà sílé. Because ìwọ náà ò lè help ẹ o.
Mo lè padà sílé nísìn, mo lè padà sílé.
Ìwọ nìkan ló lè help ẹ. Ta ló tún fẹ́ dọ́rọ̀ ilẹ̀ nígbà ṣe wọ̀?
Mo lè padà sílé nísìn, mi tiẹ̀ lè padà. Fẹ́mi disappoint me gan.
This is tough. But òun láti padà ni o.
Mr. Abraham, mi fẹ́ kẹ́ rí nǹkan tó ṣe yín as a big problem. As a matter of fact, kì í ṣe problem rẹ̀ rárá rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó nílò case bíi ti yín, wọ́n ti wá síbi tàdé ti bá wọn remedy case wọn. So máa fẹ́ kẹ́ ní sùúrù, kẹ́ máa overwork ara yín.
Doctor, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, I'm at the point of losing my marriage.
Yeah.
Nítorí pé ìyàwó mi rí mi in the act. Bí mo ṣe ń ṣe lọ́wọ́, ó rí mi and ó bà á nú jẹ́ gan. Ó bèmí náà nú jẹ́ gan kó rí mi. In fact, láti ìgbà yẹn mo ti realize pé kí ni nǹkan tí mò ń ṣe, pé kò make sense. Kò, I mean, when I have a wife at home, I can, but you see, sometimes tí n bá ti wà used to nǹkan láti kékeré, I mean, I don't even want to go into that, but trust me, mo mọ̀ pé mo jẹ̀bi gan.
Kò sẹ́ni tó máa ṣe lóbìnrin tí ò ní feel bad, but it's just a psychosexual problem and it has to do with the mind. Èèyàn máa ń develop differently growing up. Tó bá ti wà wrong, tí àwọn parents bá ti wà too overbearing gbà mí, tí wọ́n jẹ́ kí wọ́n ní normal discovery adventure stage ní life lọ́mọkùnrin, ó ṣẹlẹ̀ sí obìnrin, ó ṣẹlẹ̀ sọkùnrin náà. Case àwọn obìnrin tí wà okay because ó lè má really affect ìbáṣepọ̀ àbí ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wọn, because wọ́n ṣe máa enjoy ẹ̀ náà without being alone. But ọkùnrin tí wọ́n bá ti get too much into it, èèyàn ní lè enjoy ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, especially pẹ̀lú ìyàwó yàn. Èèyàn lè break marriage because sex is a very, very important part of marriage. But ṣe rí case tí yín báyìí, the fact pé ẹ ti decide pé ẹ fẹ́ stop ẹ̀, ó ti easy. 70% of my work has been done already. So I really need the big therapy that I can need the simple counseling.
Okay.
Ṣé wọ́n tẹ́ máa ṣe fún mi sìn? Máa fẹ́ kí ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa bẹ ìyàwó yín Because I'm sure she'll be going through a lot of shock and sin tí ó dẹ̀ dá. So tí ẹ bá ní láti jẹ́ kán wá síbí, I don't mind, but task yẹn wà lọ́wọ́ yín pé kẹ́ ìyàwó yín, kẹ́ bẹ̀, kẹ́ lè sọ fún pé ẹ jẹ́ kó understand plight yín, pé ẹ ti sorry and you won't do it again, torí ẹ ní ìdòbìnrin life yín to unlearn state tẹwà tẹ́lẹ̀ ṣe gbọ́. So ṣé ìyàwó yín ṣe wà available ṣá? Ṣé wọ́n wà around?
Ṣé wà around? Oh, around.
Ẹ láti rí wọn, because you need a woman. Ìyẹn ló ṣe kókó jù. You need a woman in your life so that ẹ lè get used to the other side of sex instead of self gratification.
All right. Ẹ ṣé, doctor. I'll do that. Màá dẹ̀ máa update yín.
Okay.
Ẹ ṣé, doctor.
So ẹ má jìnnà sí mi ṣá.
No.
Ẹ jẹ́ kí n mọ bí progress bá ṣe ń lọ.
Màá update yín. Thank you, sir.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Ọkọ mi ló upset mi. Wàláì, torí ẹ̀ mo ṣe kúrò létí mo pé kí wọ́n á dúró síbà for a while.
Kúrò nílé for a while? Mi ò understand ẹ. I mean, make me understand you. Kí ni nǹkan tó ń sọ?
Kí ló dé tí ẹjọ́ ẹ̀ pọ̀ tó yìí? Tí mi ò bá lè dúró sílé, ẹnì kò sọ fún mi, màá lọ wá hòtẹ́ẹ̀lì àbíbì kan tí máa dúró sí.
Kò tí ì le tó yẹn náà. Nǹkan tí mo ń try láti sọ ni wípé, I mean, whatever the case.
Fún mi, ah ah, má rò mí lẹ́jọ́ náà. Ṣé mo lè lo bathroom ẹ?
There you go, bathroom nìyẹn, help yourself.
Fún mi! Fún mi!
Yes, Lọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà?
Fẹ́mi, Fẹ́mi.
Fẹ́mi o. Kí ni nǹkan
I don't want to see him, please. Mi ò fẹ́ rí rárá, Ọlọ́run fi bẹ̀. Mi ò sí ilé o.
Fẹ́mi.
Fún mi, báwo ni?
Fine, Fẹ́mi, báwo ni?
Jọ, ṣé Lọlá wà níbí?
Ó wà láround.
Fún mi, jọ̀ọ́ má parọ́ fún mi, torí Ọlọ́run mo fi bẹ̀. Tí Lọlá bá wà níbí, sọ fún mi.
Ó wà láround. Actually, ó lóun fẹ́ rí anybody, especially ìwọ, ó lóun fẹ́ rí ẹ.
Ó lóun ò fẹ́ rí mi. Fún mi, jọ̀ọ́ bá mi ṣàlàyé fún un. Sọ fún pé mo ní láti rí, ó wà very important. I mean, this is about us, our life, our marriage. Kó jọ torí Ọlọ́run, kó má ṣe bẹ́ẹ̀ fún mi, kó má bínú tán. Please, bá mi bẹ̀. I need to see her. Please call her for me.
Ó mọ nǹkan tí mo lè ṣe, Fẹ́mi. Má jẹ́ kí n parọ́ fún ẹ, kò fẹ́ rí ẹ right now. Bóyá kó o lọ, kó fún mi ní time. Màá get back sí ẹ, o understand? But má ṣe mistake pé o fẹ́ rán ìwà bíbá ẹ o. Kò fẹ́ rí anybody. Mood tó wà right now, ó ń kanra ni, kò fẹ́ rí anybody. So why not go? I'll get back to you.
She doesn't want to see me.
Yes.
Lọ́lá. Lọ́lá, mo mọ̀ pé ò ń gbọ́ mi. Lọ́lá, mo fọlọ́run bá bẹ́ẹ̀. Jọ̀ọ́ dáríjì mi, mo mọ̀ pé mo ti ṣàṣìṣe. Mo dẹ̀ ṣetán láti amend ẹ̀. Má bínú. I love you so much. Please come back. Save our marriage, please. Lọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run. You're very important to my life. You're a gift from God to me. I don't want to lose you. Lola, please come back. I love you so much. Please come back to me. Please.
I'm sorry. But
Thank you.
Fẹ́mi, tó bá mind, like, kò kàn mí o, but really, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan? What's going on? Is there anything you're not telling me? Lola, don't do this now.
This is unbelievable. Lórí ọ̀rọ̀ ìbáraẹnilòpọ̀ àbáraẹnilòpọ̀, ṣé òun ló wá mú kí Lọlá kọ̀wé pòun ò ṣe mọ́? No. There must be something behind this. Nǹkan kan máa wà tó máa fà á. Kò lè jẹ́ bẹ́ẹ̀. Is there something you're not telling me?
Nothing. Kò sí nǹkan kan.
Are you sure?
Nothing.
Because ó ń baffle me. Báwo lọ̀rọ̀ ìbáraẹnilòpọ̀ lásán láàrin lọ́kọláya ṣe máa mú kí ìyàwó kọ lẹ́tà pé òun ò fẹ́ ọkọ mọ́? Kò jẹ́jẹ́ Lọ́lá. Torí Lọ́lá tí èmi mọ̀ dáadáa, ọmọ tó nífẹ̀ẹ́ ni. Lọ́lá nífẹ̀ẹ́ púpọ̀. So nǹkan tó máa wà lẹ́yìn ẹ̀fà ó yẹ kó ju èjì lọ. Because eléyìí ń baffle mi. Ọmọ tó jẹ́ wípé ó lè fi ara dá ara dá wípé kókó kò fòun sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a month, 6 weeks like that, kò má fọwọ́ kàn, tí kò dẹ̀ complain for 2 solid years, kó wá tì torí pé nítorí kìíní yẹn náà ó wá kọ̀wé sílẹ̀ pé òun ò ṣe mọ́. Ah, no, no.
Mummy, kò yé mi náà. I don't get. Mo tẹ̀ to try, mo wá lọ síbi tó wà. Mo fẹ́ bẹ̀. Lọ́lá ò jẹ́ kí n rí òun. Lọ́lá wà nílé, ó ní kó sọ fún mi pé òun ò sí around.
Ó dẹ̀ dá ẹ lójú pé ibẹ̀ ló wà?
Ó wà ń bẹ̀, kò kàn fẹ́ rí mi ni.
In that case, wàá mú mi débẹ̀. Ìrìn ẹ̀kú ẹ̀kan níbẹ̀, ó máa mú mi débẹ̀ because Lọ́lá ò lè gbọ́ wípé mo wà around kó má yọjú sí mi. Bẹ́ẹ̀ ni.
Mummy, kò ní rí yín. Lọ́lá ò ní rí yín.
Ṣé kò lè tó bẹ́ẹ̀ yẹn?
Jesus.
Good afternoon. Please, is Mr. Badmus on seat?
Yes, this is it. Do you have any appointment with me?
Yeah, I do.
Okay.
Tell him Richard.
All right. Hello, sir. One Mr. Richie is here, sir. Okay, sir. Wọ́n ní kẹ́ wọlé, sir.
Richard. Richard.
Lọ́lá.
It's now. Báwo ni?
Àdúpẹ́ fọlọ́.
It's really nice to see you after a long time.
Same here, Lọ́lá.
Irọ́ ni. Nígbà wo ló dé Naija?
Bí 2 weeks ago ni.
Are you for real?
Yeah.
Ah ah, ó ga o. Richard. So what are you doing here?
Yeah. Mo ní nǹkan kan pẹ̀lú àwọn people yìí ni. So mo wá ní kí n wá follow ẹ o.
Èmi náà wá rí kan lára àwọn clients wa ni. Ah, ó ga, Richard. So ìgbà wo ló bá wà round for?
Bí 3 months ṣe àní fẹ́ lọ.
That's nice. Bóyá kí n gba contact ẹ̀ so a lè rí i rà.
Mo ní ìdí ẹ̀ jù. Èmi mo ní ìdí ẹ̀ bọ́ àwọn daddy, àwọn àbúrò nǹkan.
Àlàáfíà ló wà, àwọn ọmọ ìyàwó náà kọ́.
Àdúpẹ́ fọlọ́.
Olúwa ṣeun.
Ẹ ọmọ ọba tó ṣẹlẹ̀ ní bí sèǹsì wọ́n ti ń lọ. Ẹni tí mo pé mo wà around pé kí mi wọ̀ àti bá padà wá bá.
Oh, sure.
Yeah.
Richard!
Ó fẹ́ dàgbà.
Ìwọ ló mọ̀.
Ṣẹlẹ̀ báyìí, sùúrù lèèyàn máa ń ní sí i, then èèyàn máa wá decide láti máa gbé ẹsẹ̀ kan after the other.
Kò easy bí o ṣe ń sọ yẹn o. Tí wọ́n á pè wọ́n ló ṣẹlẹ̀ sí, kí ló máa ṣe?
Wọn sátì ní kò lè ṣẹlẹ̀ sí mi, torí pé one, èmi ò ní díjú lọ tí n bá fẹ́ lọ yàn, and òwe Yorùbá tó máa ń sọ pé ojú lalákàn fi ń ṣọ́rí, èmi gangan ló ń ṣiṣẹ́ fún.
Ó ti wá ṣẹlẹ̀ sí mi, kí ló wá rò kí mo lè ṣe?
Ọ̀rọ̀ àwọn Yorùbá yẹn náà ló tún máa apply sí. Wọ́n ní tọkọ bá kọ ni, ọkọ lèèyàn máa ń fẹ́.
Ọkọ kò tiẹ̀ sí ìyẹn nínú agenda mi for now. Ọkùnrin, gbogbo etí Fẹ́mi ṣe fún mi kò tí kúrò ní orí mi, kí n tó wá lọ́kùnrin kan fẹ́ máa lé. Kò sí nǹkan tó jọ.
Ibi tó ti fẹ́ mix ẹ̀ up nìyẹn. Tó bá wo àyíká ẹ̀ round nsìn, ta ló wà níbí pẹ̀lú ẹ̀?
Ìwọ ló wà níbà.
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi náà ni.
Wo ṣáà jẹ́ kí n wà bẹ́ẹ̀ lọ́ọ̀ bá mo fi bẹ̀. Ibo ni wọ́n á fi ìyàwó ẹ̀ sí?
Tí bá ń sọ̀rọ̀ ẹ, try kó máa fọkàn bá mi lọ. Mo sọ fún ẹ pé mo níyàwó rí. Mi sọ pé mo níyàwó báyìí rí.
All the same, let me be. Èmi ò fọkàn sí ọlọ́ọ̀bá mo fi bẹ̀.
Why? Ìwọ fẹ́ ṣẹ́yún, Lọ́lá? Ìwọ tó wà ní ọkọ. Kí ló dé tó ṣe fẹ́ ṣẹ́yún?
Fún mi, nítorí pé oyún tí mo ní yìí kò ń ṣoyún tí mo lè tọ́jú.
Meaning what?
Kò lè yé ẹ.
Look, Lọ́lá, o láti jẹ́ kó yé mi because first of all, o wá bí báyìí. Oníwà àtọkọ ẹ̀ ní misunderstanding, fine, mo gbà ẹ́ sílé, which is even wrong. Kò yẹ kí n gbà ẹ́ sílé. Mo tún wá gbà ẹ́ sílé tán o for one irrelevant reason or the other, ẹ̀ torí pọkọ ẹ̀ ò lè ṣàbí nǹkan kan, o wá bí báyìí, mi ò tún dispute fact ẹ̀, mo gbà ẹ́ sílé, then náà o tún sọ fún mi pé olóyún, pé o fẹ́ ṣẹ́yún. What nonsense is that? O láti jẹ́ kó yé mi, I'm lost.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
My dear, nítòótọ́ o need time láti ronú. Tó bá dé gbàgbé, kádàrá ló jẹ́ kí n lose out ńgbà yẹn o. Kò ń ṣe pé ó wù mí kí n jẹ́ kó bọ́ sọ́wọ́ ẹlòmíì, bọ́ kádàrá yẹn ń gbà yẹn tó jẹ́ kí mi lose out, òun náà ló tún gbé mi padà wá sí. Mo dẹ̀ ní láti amend ẹ̀ ń sìn. Iná ìsìsì ò gbọ́dọ̀ jóyàn lẹ́ẹ̀mejì. Wo, àyè wà fún gbogbo nǹkan, ṣùgbọ́n ilé àyè ò dí lọ́wọ́ rárá. Ilé yìí ṣe pàtàkì.
What's that, Joe?
Ah, what's what? Iná ìsìsì ò ń jóyàn lẹ́ẹ̀mejì.
Kí ló ṣe ẹ́, Richard? Kí ló ṣe ẹ́?
Ṣé pé bí wọ́n ṣe rí lélẹ̀?
Èmi náà mọ̀ pé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ni. Torí nígbà tí a wà ní school, he was a very gentle guy. Mi mọ̀ pé ó ti dìdàkudà bẹ́ẹ̀ yẹn. Abẹ́rẹ́ táwọn Yorùbá máa ń ní tá a bá ti rọ̀rọ̀ ẹni tó bá ti tójọ́ mẹ́ta, ká yẹ̀wà ẹ̀ wò. Kò dé wá máa wò ó fún mi. Mo sì ń rò nínú ọkàn mi ni pé bóyá kémi àti ẹ̀ padà ká máa fẹ́ra wa. Nǹkan tó wá dùn mí bẹ́ẹ̀ fún mi, nígbà tí mo pè é, tí mo sọ fún pé mo lóyún, ó láti máa jẹ́ kó yé mi pé kémi wá nǹkan tí máa ṣe sóyún o, torí pé òun ti níyàwó ti tóun fẹ́fẹ́. N bá tún gbéra, mo lọ sọ́dọ̀ dókítà. Dókítà tó jẹ́ kó yé mi pé tí n bá ṣe oyún tí mo ní yìí, mi ò ní lọ́mọ mọ́ nílé ayé mi. Kí ló wá fẹ́ kí n ṣe? Tí ó bá ń ṣe pọ̀rọ̀ dókítà tó wọ̀ gan ni, ìwọ gan ò ní gbọ́sí tí máa fi ṣe.
Fẹ́mi kọ́ nìyẹn. Òun ni o. Ṣé Fẹ́mi ti bímọ ni? Obviously ó ti bímọ náà, ọmọ kọ́ ló gbé dání. Ó dẹ̀ pé ìyàwó ẹ̀ gan nìyẹn.
Mo dáràn.
Ó jẹ́ ká lọ ra nǹkan tó fẹ́ rà.
Ní tẹ́lẹ̀ bí bá ti mẹ̀bí ẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Mo jẹ̀bi ẹ gidigidi gan ni. Mo dẹ̀ mọ̀, mo dẹ̀ tún gbà.
Burúkú yìí ti mọ́ mi lára láti kékeré mi. Ó bá mi dàgbà títí tí mo fi fẹ́ níyàwó tí mo gbé ẹ sílé, láì mọ̀ pé àkóbá ńlá ló máa ṣe fún ìgbéyàwó mi. Lọ́lá, mo ṣèwádìí, mo rí wípé ìwé mímọ́ méjèèjì, Bible àti Quran, wọ́n lòdì sí ìwà pálapàla tí mo wù yìí. Èmi ṣe bí ó dájú kéèyàn máa ṣe ṣìnà lọ ni, àmọ́ wọ́n fi yé mi pé àti ṣìnà àti ìwà pálapàla tí mo wù yìí, méjèèjì ni ò dáa. Lọ́lá, mo mọ̀ pé mo fọwọ́ bá ẹ lẹ́mìí, mo jẹ̀bi ẹ̀ gan-an, àmọ́ mo ṣetán láti ṣàtúnṣe. Mo wá ẹ, mo fẹ́ bẹ̀ ẹ́ kí n bẹ́lẹ̀ dá ẹ pé kó dáríjì mi, but you overreacted. Overreaction ẹ ló bá wa méjèèjì débi tá a délé ni. Lọ́lá, nígbà tí mo pinnu láti dẹ́kun ìwà àbàjẹ́ yìí, mo need obìnrin kan around me to máa help me, torí mo tẹ̀síwájú nínú ìwádìí mi. Dókítà mi jẹ́ kó yé mi wípé obìnrin gbọ́dọ̀ wà around mi ní gbogbo ìgbà. Mi ò ronú obìnrin méjì láyé mi àfi ìwọ, Lọ́lá. But you were not there. Mi ò dẹ̀ fẹ́ padà sí wàá bàjẹ́ yìí. Ìdí nìyẹn tí mo ṣe tẹ̀síwájú láti lọ fẹ́ ẹlòmíì. Now, we can see overreaction, eh? You lost your marriage. I'm happy today and you are sad. I belong to someone else. Ẹbí tèmi kéré. Ẹbí mi kéré nítorí pé mo ṣetán láti ṣàtúnṣe. Ẹbí tiẹ̀ pọ̀ nítorí pé o ò ṣetán láti bá mi tán ìṣòro mi. Torí pé mo ti fẹ́ ẹlòmíì, mo bẹ̀ ẹ́ gbàdúrà, mo bẹ̀ ẹ́ bẹ̀ lọ́hùn kó yọ̀ǹda ọkọ tiẹ̀ fún ẹ tó máa fẹ́ tòun ti oyún tó wà nínú ẹ̀. I'm sorry, I belong to someone else.